Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
DPP náà gbàbọ̀dè nítorí nǹkan tí òun fẹ́ ṣe ní gbá wọ́n ní ojí gold, àwọn yóò dẹ̀ ní ojí gold. Wọ́n gbogbo orí ẹni pé kọ́ lọ tì wọ́n mọ́lé, ká má rẹ ẹni gba bail wọn. Wọ́n ń pè yẹn justice, ìyẹn gangan ló ń pè ní jungle justice. Anyway, òun ló wá ń sọ pé it's a crime case. Báwo ló ṣe jẹ́ crime? Tó bá jẹ́ pé àwọn ẹni ẹ fẹ́ ṣe, ìwọ gangan ló yẹ kó sùn kó wá fraud wọn. Wọ́n ní Lizzy tún ní she also expressed her gratitude to Lagos State Governor Mr. Babajide Sanwo-Olu, the police and other involved in clearing her name of the allegation. Babajide Sanwo-Olu kọ́ ni ó clear orúkọ ẹ̀. Àfi tó bá sọ fún wa pé tó bá ń kí Sanwó-Olú, bóyá true Sanwó-Olú ló fi bá àwọn ọlọ́pàá sọ̀rọ̀. Bọ́ clearing tí ó ní wọ́n clear orúkọ wọn, anáwọ̀ ò gbà. À ń ṣe mùmú náà. Lizzy Anjorin fúnra ẹ̀ ló sọ, ó ní owó wọlé. Ó ní òun transfer owó. Lizzy Anjorin sọ fún wa, ó ní ẹ òun lọ 2 hours, òun padà, òun á ní ṣó ti rówó yẹn, ó ní òun rówó yẹn. A possibility wà pé kí ọ̀rọ̀ alert kó má rí owó nú account ẹ̀. Ọlọ́pàá wá jáde. Clear tó ní wọ́n clear orúkọ wọn ni ẹ o. Lizzy, àwọn ń ṣọ̀tẹ̀ o, àwa ń ṣàlàyé ọ̀rọ̀ ni. Clear tí wọ́n clear ní pé ó ní àràrà kò jí gold o. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ní pé nọ́mbà kan ló miss, ẹ owó yẹn wá gba bòmíì lọ. Ẹni tí ọ̀rọ̀ dẹ̀ tó wà involve, ó ní owó wọlé. At least nínú investigation, ọlọ́pàá ti call account tí ó ní ó send owó sí, wọ́n á ti rí i pé owó ò wọlé. Ó dẹ̀ ń parọ́, ó ń parọ́ òṣì. Ẹ já continue jàre. Mò ń bọ̀ o. Wọ́n wá ń bèrè pé kí ló dé tí Lizzy Anjorin tí kò ó withdraw case. Ó ní nítorí DPP sọ fóun pé àwọn ò ní prosecute àwọn ẹni yẹn, ìdí tóun fi withdraw case ni. Ó mìn pé kò sí case ń bẹ̀. So ẹ jẹ́ ń wo fídíò tí ó sọ tó fi sọ ọ̀rọ̀ yẹn, kó tún gbọ́nú fídíò yẹn. Ah, ẹni yóò kò upload ẹ o. Mo nídìí fídíò yẹn jọ̀ọ́. Ẹ fún mi ní one second kí n lọ request fún fídíò yẹn. Ẹ jọ̀ọ́, ẹ fún mi one second. Mo need upload ẹ sórí subscriber. Hey! Mo ń bọ̀, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ gbọ́. Ẹ wo reason tó mú wá o, ẹ gbọ́ o.
Mọ́mọ́ play copyright torí àwọn olórí burúkú tó máa ń búyàn.
Ọyẹ, ẹ máa gbọ́ lọ.
Yes, let it be going small small, jẹ́ kó máa lọ.
Ẹ máa gbọ́ lọ, ẹ máa gbọ́.
Copyright wọ́n bá bí Ń bọ̀.
Ẹ máa gbọ́ lọ. Ẹ máa gbọ́.
Ẹ máa gbọ́ lọ.
Mo ń bọ̀. Mo ń bọ̀.
Sọ̀rọ̀ wèrè.
So much, sir. Thank you so much. I really appreciate it, sir. I really appreciate this. I really appreciate this. And I would like to say thanks to my dearest father, the IG of gbogbo yín náà mọ̀ pé ilẹ̀ bí mi. Though I've not met you.
IG wo? IG wo? Ṣé IG tí Sowore pè ní illegal? Àbí IG wo? Sowore ló ní illegal ni o, ṣùgbọ́n à ń gbọ́.
Don't know you. Even the governor, I've not met the governor, I've not met any one of you. But I'm really grateful for this. So let me read this for my fans to understand some things. Then I just want to read it. Then I will do my official statement in regards of this. I will show this to my lawyer.
Kà á fún wa.
I sent it to my lawyer to read.
Ó yá.
They said that the Lagos State Police Command on Friday confirmed that no case of stealing was established against Nollywood actress Lizzy Anjorin Lawal, who was accused of stealing gold at Oba Akitoye Market in the Lagos Island area of state. The state Police Public Relations Officer Benjamin Hundeyin confirmed the development of our correspondent who requested an update on the case.
Ẹ jẹ́ á máa gbọ́ lọ.
Ah, okay, ẹ ṣé o, Punch, ẹ ṣé o, gbogbo yín ẹ ṣé o, Vanguard.
Wàá bú wọn lọ́la.
Thank you, mo dúpẹ́ o, because
Wèrè. Wèrè tí wọ́n bá blog ẹ lọ́la, wàá bú wọn, ṣùgbọ́n já a máa gbọ́rọ̀ ẹ lọ.
State
Ó yá, ń gbọ́.
Police, well, he said during the command investigation, it was established that the video showing people, including traders, accusing Anjorin Lawal of stealing was a mistake of fact. Okay. They said there was no case of stealing to start with. Our investigation revealed that the seller of the goods gave the wrong account number.
Ẹ̀hẹ́. Ẹ gbọ́ nǹkan tí ọlọ́pàá wí. According to ọ̀rọ̀ ọlọ́pàá, ọlọ́pàá ń sọ pé wọ́n ní the seller gave wrong account number. Ọlọ́pàá sọ pé, Lizzy ló ń kà jáde o. Ó ní ọlọ́pàá sọ pé the seller gave wrong account number. Then ẹ wá bèèrè lọ́wọ́ Aunty Lizzy, ìyá ọmọ mi, adopted daughter mi, nǹkan tọ́lọ́pàá sọ nìyẹn. Kí ló dé tí wọ́n wá ní ẹni yẹn lòun ti rí alert? Ẹ bèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tóun wá ní ẹni yẹn ní òun lọ 2 hours, after 2 hours tóun wá, ẹni yẹn ní òun ní ṣó ti rówó yẹn, lòun rí alert. Then ọlọ́pàá dẹ̀ ń sọ pé the seller gave wrong account number. Ṣọlọ́pàá Nàìjíríà ló ń purọ́? Ẹ ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́ wa, sọ̀rọ̀ yẹn make sense ṣá? Lizzy nínú fídíò kan, ó ní òun lọ after 2 hours tóun padà wá, òun wá ní ṣó ti rówó yẹn, bàbá yẹn ní òun ti rí alert. Then Lizzy wá ní ọlọ́pàá ní the seller gave a wrong account number. Then báwo ló ṣe rí alert? Lizzy, continue, à ń gbọ́ ẹ̀.
Out of 10 digits the person was to provide, one digit was given wrong.
One digit was missing. Nigerian police. I know Lagbaja. Lagbaja will help me speak to Lagbaja. One digit was missing, and the owó yẹn dẹ̀ lọ. No, am I there? Out of 10 digits. Torí tá a bá fẹ́ transfer, ìwọ tó o bá ní Nigerian bank account, tó bá fẹ́ transfer, 10 nine digits ò ní lọ. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó bá ní kó wá fi nine digits sí, kó wá ní ó máa lọ, kò ní lọ, irọ́ ni. Irọ́ yẹn wà láàárín ọlọ́pàá àti Lizzy Anjorin, irọ́ ni, kò ní lọ. Ọ̀rọ̀ yẹn dàbí ìgbà tí wọ́n ní phone number, For example, wọ́n ní 10 digits ní phone number. Màá gbọ́ o, 10 digits ní phone number. Ó wá type nine digits, ó wá ní ó máa lọ. Ṣó máa lọ? Kò ní lọ. Ẹ gbìyànjú, àbúrò yìí tẹ́ ẹ máa ń pè, ẹ yọ tó bá jẹ́ 10 digits ní phone number, ẹ yọ kúrò. Ìwọ tó o bá ní Nigeria bank account, kọ pa nọ́mbà kan pọ̀ àbí kọ nọ́mbà tó mọ̀, yọ ẹyọ kan kúrò ńbẹ̀, ṣó máa lọ? Kò ní lọ. Nǹkan tá à ń sọ ni pé ọlọ́pàá ò rí eléyìí clear. Nǹkan tá a ṣì wà lẹ́nu ẹ̀ dó, ìrántí là ń ṣe o, anniversary là ń ṣe. Anniversary là ń ṣe. Òun náà la fi revisit ẹ̀ pé ọlọ́pàá Nàìjíríà àti Lizzy, nonsense lẹ́ ń sọ. Mo ní ní orí yín ò pé, but nonsense lẹ́ ń sọ. Lizzy, ó yá, máa sọ̀rọ̀.
And our investigation revealed that Lizzy Anjorin did the transfer to the. Thank you. Thank you. Thank you. Ẹ ṣé.
Ó ní, your investigation says or confirm that Lizzy Anjorin did the transfer, but one number was missing. No. Ọ̀rọ̀ yẹn ò kò tally now, Nigerian police. When one number is missing, it won't go. Then the same Lizzy Anjorin.